The one that we have taken out of fire?
Ṣé lè kọ́ láti mú kúrò láti inú iná?
Ha. Bí ìránṣẹ́ Ọlọ́run bá máa gba inú iná lọ, tó bá máa dé ibi gíga,
If any minister of God going to be high,
ó láti gba inú iná kọjá.
you have to pass through fire.
Ó láti gba inú iná kọjá.
You have to pass through fire.
Ó láti gba inú iná kọjá.
You have to pass through fire.
Ọlọ́run ò fẹ́ kí ìránṣẹ́ rẹ̀ kó ráre.
God does not want his servants to suffer.
Ọlọ́run fẹ́ kí wọ́n ní àníṣẹ́kù.
God wants them to have surplus.
Ṣùgbọ́n kò fẹ́ kí Sátánì gbàbẹ̀ mú àwọn ìránṣẹ́ rẹ̀.
But he doesn't want Satan to take chance of them.
So ẹni tó fẹ́ ṣiṣẹ́ Olúwa,
So you want to work, you want to do the work of God,
kó ṣetán láti ṣiṣẹ́ náà ní tòótọ́.
Get ready to do it wholeheartedly.
Gbogbo èrè tó kù ló máa wá.
All the gain will come.
Nítorí Olúwa ti mọ̀ pé owó ò jọ ẹ́ lójúmọ́.
Because God knows money is nothing to you.
Olúwa fún ẹ.
God will give you.
Ipò ò jọ ẹ́ lójúmọ́.
Position is nothing to you.
Á gbé ọ ga.
He will exalt you.
Wọ́n pè mí ní apostle, wọ́n pè mí ní apostle,
Whether they call him apostle or they don't call him apostle, It means nothing.
kò jẹ́ nǹkan kan sí mi. Wọ́n pè mí pásọ̀, wọ́n pè mí pásọ̀,
They call him pastor or they don't call him pastor, it means nothing.
kò jẹ́ nǹkan kan sí mi. Hallelujah.
Hallelujah.
Nítorí pé kí ni?
Because why?
Àwọn ìrìn àjò tí Olúwa ti gbé mi rìn.
He has walked some journey, took some trip, walked through fire, a lot of things.
Àwọn ìrìn àjò tí Olúwa ti gbé mi rìn.
There are some journey God has taken him along with.
Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ kọ ìwé pé tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ Olúwa,
And so therefore, you people that say you want to do the work of God,
ẹ ṣetán láti fi ọkàn yín fún Ọlọ́run.
Get ready to give your heart to God, And God will use you.
Olúwa sì lò yín. Ó lò yín fún ògo rẹ̀.
He will use you for His glory.
Yóò lò yín fún ògo rẹ̀.
He will use you for His glory.
Yóò lò yín fún ògo rẹ̀.
He will use you for His glory.
Bẹ́ẹ̀ ni Olúwa ṣe.
And so shall it be. Amen. Ẹ ṣeun bàbá wa. Ee, ìwàásù lẹ ti gbọ́n o. Èmi náà di ògbìfọ̀. Mo di translator kíákíá. Kì í bá ní ká yẹrí. Kì í bá ní ká yẹrí. Ẹ ṣeun daddy wa. Ẹ bá fi nọ́mbà wa fún àwọn èèyàn. Ẹ tó bá fẹ́ pè yín àti website yín, bóyá fẹ́ pè yín, ẹ bá wa pè fáwọn èèyàn.
443
443
253 4990.
253 4990.
Our website is
Ẹ bá wa pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí sà.
443 253 4990.
443 253 4990.
And website christthrone.org.
Then website christthrone.org.
Christ throne, throne bíi ti throne.
christthrone.org.
Amen.
Amen. Olẹ́gbọ́n yẹn o. Láti àárọ̀, bàbá wa Apostle Anthony Adémọ́lá Aládékọ́ba, a a a a a a Apostle A Anthony A Adémọ́lá A Aládékọ́ba A A mẹ́rin. Àwọn la ti ń bá sọ̀rọ̀ láti àárọ̀ o. Ẹ dẹ̀ ti gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí àti àdúrà tí wọ́n ti gbà fún wa. Tẹ́ wá fẹ́ bá wọn sọ̀rọ̀, Christ Throne Ministry ó wà ní 2505, 2505 Lọ Baltimore Drive ní Windsor Mill.
Lọ Baltimore.
Ẹ lè rí wọn bẹ̀ lẹ́kẹ̀ pé wọ́n sórí nọ́mbà àwọn náà. Ẹ lọ sí website wọn. Ẹ má gbàgbé oúnjẹ Friday tó ń bọ̀ yìí, alẹ́ celebration 60th birthday wọn, Friday, Saturday, Sunday. Ẹ gbìyànjú kẹ́ ẹ tiẹ̀ wá. Bẹ́ẹ̀ bá lè wá mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá méjì ńbẹ̀. Tọ́lá lè wá méjì, ẹ wá kan ńbẹ̀. Gbogbo yín la pè. Ọ̀fẹ́ ni o. Oúnjẹ wà ńbẹ̀. Ẹ kì í ṣe ọ̀fẹ́, kì í ṣe kíní. Ẹ ní sanwó kankan. Ẹ bá yẹ enjoy orin, ẹ tún máa oúnjẹ ńbẹ̀ ńbẹ̀ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ló sọ fún wa pé oúnjẹ gbúdọ̀ wà ńbẹ̀, àbí? Oúnjẹ máa wà ńbẹ̀. So níjọ́ Sunday ló máa kọjá. Be careful, banquet nìyẹn. Ẹ̀yẹn kó sáṣọ ọba yín kẹ́ ẹ wá síbẹ̀. Gbogbo yín la fìwé pè. Àgbà ticket lọ́wọ́ anybody o. Gbogbo yín la pè. Ẹ wá pàdé apostle, ẹ wá pàdé ẹbí wọn, ẹ wá pàdé àwọn ọmọ ìjọ, ẹ wá pàdé àwọn bíṣọ̀bù káàkiri àgbáláyé, káàkiri Amẹ́ríkà. Ẹ já pàdé bẹ́ẹ̀. Orí ètò Ṣọwọ́nyá náà la wà látẹ̀kan o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ comment. Ǹjẹ́ ojú tẹ́ fi ń wò wá yẹn ò mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Títí di ọ̀la tá a máa pàdé lórí ètò Ṣọwọ́nyá again. Ẹ ń gbàgbé o, ọjọ́ 8 òní ní Christ Throne Ministry, wọ́n máa bẹ̀rẹ̀ ètò Yorùbá tá à ń pè ní Wákàtí Ìtúsílẹ̀. Ẹ já pàdé ńbẹ̀ láago 7 sáago 8:30 ni. Jẹ́ tí dọ̀lá tá máa pàdé, bàbá ló ń tánà ló sọ fún yín pé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ǹjẹ́ tí nígbà tá máa pàdé, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, bye bye.
The Lord will bless you.
Amen, sir. Thank you very much, sir.
Fẹ́ lọ gan.